Bembeyeke TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bembeyeke.
Ó jọ fi ó nóògùn o, bọ́ọ̀ nóògùn ṣá. Bọ́ọ̀ nóògùn o, bọ́ọ̀ nóògùn ṣá.
Ó tàn mí. Ó ti tàn yá. Ó ti tàn. Gómìnà ọmọ ọmọ ẹ ló ká tó bẹ̀rẹ̀ fún
Daddy, ẹ jọ̀ọ́ o, ọmọ yìí náà fẹ́ lọ ṣe exam lọ́la.
Àwọn ọmọ tán jí kó lélẹ̀ lóńdó, ẹ wò ó, ẹ wò wọ́n mọ̀ye kúnnú lọ́sẹ̀ ọlọ́pàá o. Ẹ wò ó, àwọn ọmọ tán kó lélẹ̀ ṣẹ́rí, àwọn ọmọ tán kò ní o. Ṣọ́ọ̀ṣì yẹn wọ́n ló wà ní Valentino, wọ́n lọ kó àwọn ọmọ kéèké sínú àjálẹ̀.
Ó ga o.
Òun lélẹ̀ o, lóńdó, lóńdó, Ondo town, Ondo City lélẹ̀ tí ń ṣẹlẹ̀ o. Àwa ní area commander office báyìí ní Yaba division headquarter Ondo, Ondo lélẹ̀ yìí o. Inú ilọ̀sìn àwọn ọlọ́pàá lélẹ̀ yìí tán ti rescue àwọn ọmọ ní. This Nigeria Police o, they are working now, they are working. Nigeria Police are working now at Ondo, Ondo, Ondo City, Ondo City, Ondo City lélẹ̀ o. Security wà, everything wà. Ó ní ìjáwó afẹ́ wo páàkì. Ẹ wò wọn, àwọn ará church lélẹ̀, àwọn pastor, àwọn kó gbogbo wọn lélẹ̀, àwọn ní, àwọn ní o, àwọn ní o. So Ondo lélẹ̀ yìí o, Ondo ní Ondo, Ondo City. Kẹ́ wò wọ́n o, kẹ́ wò kan tó ṣẹlẹ̀ ní Ondo City. Ojú wọn ní, ojú wọn ní.
Eastern Bloc Naija, ojú wọn rèé.
O, ojú wọn ní o. Live wọ́n ń gbé báyìí, live, ẹ máa gbé bẹ́ẹ̀, ẹ máa gbé live, ẹ máa gbé, ẹ máa gbé, ẹ máa gbé náà.
Àwọn màlá ń jà bẹ́ẹ̀ látara ẹ̀ mà sí
Ẹ máa gbé live. Òun lélẹ̀ o, l'Ondo City. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ o. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ń bọ́ ọlọ́pàá jà, wọ́n tún ń bọ́ ọlọ́pàá jà, wọ́n tún ya aṣọ ọlọ́pàá.
Bembeyeke TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bembeyeke.
This is just happening now, right here. A terrorist entered my church, Archangel Raphael Catholic Church, Garki, Abuja, Police Barracks. He dressed up with turban his face, wore face cap, police face cap, and dark shade. And they started asking him, "Stop, stop, stop, stop." He now drove where the men were having meeting. We started shouting, "Please, people should come out and stop him." They now stopped him. He now said then that he is here to see somebody. So they always have a pointer in the church that he wants to see the guy. And the guy now came. They now called, invited the guy. The guy now said he's not his friend though, that he doesn't even know him from anywhere. After much interrogation, he now said he's from Abia. Where in Abia, he cannot say. He now said that he's part of his relation, they are from Ethiopia. Ha! So what are you doing dressed like this? He now started saying that he's going to call the IG. Then I said, okay. Meanwhile, in this police barracks, we have those working with IG. We have the PPPRO of FCT here. I'm videoing his car. They saw some things from in his car, drugs and everything. So we're just being careful now. And it's like Catholic Church is their target. Please, I beg all Catholics, I'm videoing this. It's happening on the 3rd of July, 2022 in Archangel Raphael, Garki. Please, this is for us. Please tighten your security. Please, I beg we Catholics, let us don't take anything for granted. Now the guy is in a police station in Garki here.
You people are afraid of this man? Put this thing very well. Get out! Put it very well. No, no, no.
No, put that. See the way I go dey delay. This for inside bag.
Bembeyeke TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bembeyeke.
Ẹ̀yin ọmọ, we are a slave, we are a slave. Ẹ wo, praise the Lord. Bóyá àwọn ẹ̀gbọ́n wa, bóyá wọn mọ̀, daddy wa Tinubu, bóyá wọn mọ̀ pé slave là ń ṣe. Ẹ jẹ́ ká ẹ no, baba Tinubu, I love the man. Ẹ máa gbọ́, ó lè jẹ́ wípé mo mọ̀ pa ń jìyà. Mo fi Ọlọ́run Israẹli sẹ̀rí, torí pé àwọn tí wọ́n yí wọn ká, tí wọ́n bá ti gbowó lọ́wọ́ wọn ò ní mọ̀.
Oh, are you hearing me? Ẹ sọ fún àwọn tí wọ́n wà nítòsí wọn, wọ́n lè mọ̀mọ́ yìí pé ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá sà. Ẹ sà, ìyà ń jẹ ọ̀pọ̀ tọ́rì pọ̀ ìyà. Ìpọ́njú ti mú àwọn ọmọ Yorùbá. Ìyà gidi ń jẹ wá sà. Òótọ́ mú sọ fún sà. Ẹ wá ọ̀nà, ẹ wá ọ̀nà, ebi ń pa wá sà. I'm telling you the truth too, sà. Bàbá, àkókò rèé tí torúkọ yín ò fi ní parẹ́ láéláé. Tí ẹ bá lè ṣe nǹkan ẹyọ kan yìí, orúkọ yín ò lè ṣe kíni o. Ẹ ti ní ayé, ẹ jẹ́ àgbàgbé rẹ̀. Bàbá Ọbásanjọ́, ẹ má jẹ́ àtàrà yín jẹ sà. Ẹ ti ní ayé, ọ̀run ọ̀run ni òṣù ọ̀, ọ̀run ni mi ò sọ. Praise the Lord. Ṣùgbọ́n tọ́lọ́run bá lè lò yín láti ran ìdílé wa lọ́wọ́, tọ́lọ́run bá lè lò yín láti ran ilẹ̀ yìí lọ́wọ́, ẹ sà, ẹ sà, ìyà ń jẹ wá sà. Mi sẹ́rí ẹni tó rò pọ̀ ń lówó nínú wa, inú ewu ló wà, inú ìbànújẹ́ ló wà, inú ìyà ló wà. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ ràn wá lọ́wọ́. Ìyà ń jẹ wá. Ẹ jọ̀ọ́, ẹ cut ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ máa ṣoríire ní ká ẹ cut ẹ o. Ẹ̀yin tẹ́ ẹ bá máa cut, ẹ cut ọ̀rọ̀ yìí, ẹ cut ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin bàbá wa, ẹ ràn wá lọ́wọ́ sà. Ìyà ń jẹ wá gan sà. Ẹ wò, ẹ gbàgbé yìí pé sẹ́rí àwọn ọmọ yín, Ọlọ́run ó ṣàánú tiwọn náà. Ẹ ṣàánú wa ní kòríta tá a wà yìí. Ẹ̀yin la gbé bẹ̀ ń sìn. Ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin kábíyèsí, gbogbo ẹ̀yin, ẹ mọ̀pẹ́ nìkan ní Ọọ̀ni of Ifẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ sà, kò sí nǹkan tẹ́ ẹ fi lè ní orúkọ tó lè mú kẹ́ Mósè tí ò jẹ́ àwọn ọba ti jẹ láyé ní before Mósè. Ohun tí ò jẹ́ korúkọ Mósè ó parẹ́ òun ni wípé ó kó Ísírẹ́lì jáde kúrò nínú kíni o, nínú oko ẹrú. Ẹ jọ̀ọ́ sà, àwọn Ísírẹ́lì náà ń bímọ nílẹ̀ Íjíbítì, wọ́n ń bímọ, ìyà ń jẹ wọ́n gan, ṣùgbọ́n nínú oko ẹrú wọ́n sì jẹ́ kíni o, òní ẹ̀sìn wà. Ẹ jọ̀ọ́ sà, ẹ ràn wá lọ́wọ́. If there is any solution, we want you. Gbogbo ẹ̀yin tí wọ́n pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò ní yàbí Ààrẹ Ọ̀nà Kòròfo? Tí ì bá sí Ààrẹ Ọ̀nà Kòròfo, this is an opportunity for you, sir. Àfẹ́ bodyguard, ẹ̀yin lè lo bodyguard. Not everybody can. Mo wà ní Germany, mi ò rí anybody tó ń lo bodyguard. Mi ò rí anybody tó ń lo kíni o. Bọ̀dá Ọbásanjọ́, díẹ̀ báyìí ló kù kémi àti wọ́n pàdé ní Spain. Praise the Lord. Nígbà mo wà nù plane lọ́dún, wọn sọ pé, "Daddy, daddy, ń bọ̀lẹ̀ wa." Mo ní mo ti wà nù plane ní à ọba ọjọ́ ṣẹ̀ṣẹ̀ wá sí Spain sí i. Wọ́n sọ kalẹ̀, wọ́n pàdé wọ́n sì ọmọ yẹn lọ́dẹ̀ sí mi lọ sí airport. Mo ní bodyguard mélòó wọn lò? Wọn ò lo bodyguard kankan. So the same police tó ń ṣọ́ ìjọba ló ń ṣọ́ àwọn èèyàn everywhere. Tí iná bá ti dé, tí iná bá ti délé pole president, iná ti délé everybody. I'm telling you, mi ò parọ́, mi ò parọ́. I told you 2018, Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún wa, pé kí n sọ fún Nàìjíríà pé ogun ń bọ̀, pé wàhálà ń bọ̀, pé ìdààmú ń bọ̀. 2000, ẹ lọ gbọ́ àwọn message mi. Mi ò kí ń jíṣẹ́ tọ́lọ́run ò bá rán mi. Mi ò ń jíṣẹ́ tọ́. Ẹ jọ́ sórí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá mọ daddy, bọ̀dá wa Tinubu, daddy wa Tinubu, ẹ sẹ́rí, èèyàn níyín fún wa, èèyàn níyín. Ẹ̀yin lọ́lọ́run sì fún láṣẹ ń bè lónìí tẹ́ ẹ lè láṣẹ, tẹ́ ẹ lè bá anybody sọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ jọ́, ẹ sí ẹyọ kan yìí fún ilẹ̀ Yorùbá, ẹ sí ẹyọ kan yìí fún orílẹ̀‐èdè wa, ẹ sí ẹyọ kan yìí fún wa. We are suffering. Tẹ ẹ wò sà, tẹ ẹ bá fẹ́ believe tí mo sọ, ẹ̀yin ẹni kí bodyguard ọmọ tẹ̀lé yín kẹ́ ẹ wá sí Kòròdú, bẹ́ẹ̀ bá padà sílé. Ẹ̀yin lẹ́ẹ̀fì mọ̀ yìí pé gbogbo wa la wà nínú ewu. We are in danger. Àánú làwa kan rí gbà tá a fi ń lọ́bọ̀. Tí ò bá sí áńgẹ́lì tó ń ṣọ́ wa, wọ́n á ti mú àwa gan lójú ọ̀nà, wọ́n á ti sun wá jẹ. Ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ ní àṣẹ, gbogbo ẹ̀yin lawyers tẹ́ ẹ ní àṣẹ ní orílẹ̀-èdè yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. We are in problem, we are suffering. Tẹ́ ẹ bá dé party sà, tẹ́ ẹ bá dé party, ẹ máa rí àwọn ènìyàn tí wọ́n mú ewédú, àwọn ọmọ tí wọ́n gbé láìlọ́nù lọ́wọ́, ewédú. Ẹ sà, kò síbẹ̀ káàkiri àgbáyé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ láti wá ṣe léyìí mọ́. Ọlọ́run gbọ́dọ̀ lọ́dún ẹnìkan, ẹnìkan lọ́lọ́run máa wọnú ẹ̀. Ìyà ń jẹ wá, ìyà ń jẹ wá. Ẹ ṣàánú wa torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Bọ̀dá Tinubu, ẹ dìde. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ dákẹ́, ẹ gbàgbé ń pa politics, ẹ gbàgbé ń pa politics. This is not the matter of politics. This is not the matter of politics. We are suffering. We are suffering. Our children are dying. Our parents are dying. We are suffering. Please help us out of this bondage. God can use you. Ẹ sà, Olú ọmọ lẹ́kọ̀ọ́, Olú ọmọ lẹ́kọ̀ọ́, ẹ sà, you can bá bọ̀dá Tinubu sọ̀rọ̀. Ẹ gbàgbé yí pé ẹ mọ wẹ́ nìkan kíkẹ́ ìfẹ́ lọ palágbẹ́já. Ẹ gbàgbé pé Sunday ọmọ Ìgbòho ó ní ìgbéraga. Ẹ gbàgbé anything, kò sẹ́ni tí ò níwà tiẹ̀. Èmi gẹ́gẹ́ níwà tèmi. Àìmọye mo ti gbéraga sí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àìmọye lọ́dẹ̀ ti gbéraga sí èmi náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. We are suffering in this country. I'm crying as a prophet of God. People are dying. People are suffering. People are suffering. We need assistance from you people. God cannot come down by himself to come and do it, but he will send some people. People like you are there. Ẹ jẹ́ kẹ́mi yẹn wọnú yín. Ẹ̀mí kan ló wọnú Mósè. Ó ní no.
My people cannot continue like this. When God saw the spirit in him, nígbà tí Ọlọ́run rí ẹ̀mí yẹn inú Mósè, Ọlọ́run ní this is an opportunity to use. I want to free him. I want to free them. Ọlọ́run wá decide láti gbé agbára wọnú Mósè. Mósè wá di alágbára, ó wá di ẹni tó gba Ísírẹ́lì. Ohun tí ò jẹ́ kórúkọ rẹ̀ ó parẹ́ nìyí. Mindaba zata yẹ kálí dàgàbà. Brother bá ṣètè. Mo gbàdúrà lónìí. Tinubu, níbi tó o bá wà, ó yá, ayé rẹ̀ gba agbára báyìí. Ayé agbára tó fi lè ràn wá lọ́wọ́, ó yá báyìí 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 báyìí. Olú ọmọ, Olú ọmọ, I recognize ẹ. Àbólú ọmọ kọ́ lórúkọ rẹ̀ ni. I recognize ẹ o, I recognize ẹ. Mo gbàdúrà, Olú ọmọ Òṣòdì mò ń sọ o, kì í ṣe tẹ̀gbẹ́ inú ilé yín yẹn o. Olú ọmọ Òṣòdì tí gbogbo èèyàn mọ̀, I recognize ẹ. Kí ló kọ Ààrẹ Ọ̀nà kí Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà ẹ̀yìn Gani Adams, we need your support. Ẹ wo ọmọ ìyá yín, ẹ wo ibi ikú ṣe ń lé ọmọ ìyá yín káàkiri. Ẹ wo ibo ni Abíọ́lá bàbá wa wà, ẹni tó pín ìwé ní sùkúù tẹ̀mí wà, ó pín ìwé ọ̀fẹ́ àbí bẹ́ẹ̀ kọ́? Where is him? Where is bàbá Onígòyí? Kí lorúkọ? Where is Awólọ́wọ̀? Where is kí lorúkọ Bọ́lá Ìgè? Where are them? Please, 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 we are suffering, we are seriously suffering. Èwo ló gba Délẹ́gí wá tó gba lẹ́tà ikú? Where are them? They are all Yorùbás. Please, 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 people are suffering. Àwa tá a ní change láti gẹ̀ǹgẹ̀, a lè jẹun kí inú wa ká ṣe kí ni o, ká gbó ká sùn, a lè sun oorun. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ẹ̀yẹ tẹ́ ń wò mí, ẹ ṣíà rẹ̀. Bọ́lá wọn ò bá sọ̀rọ̀, Olúwa ní bẹ̀yìn láàárọ̀ yìí ni o. Olúwa ní bẹ̀yìn láàárọ̀. Bàbá dẹ̀ wù yín, ẹ máa kó bọ̀ kẹ́ ẹ máa wá káàkiri. Lórúkọ Jésù, ayé yín ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká gbàgbé ń pa tara wa nìkan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà, ẹ wo, ẹ gbàgbé gbogbo ntẹ́nìkẹ́ni lè ti sọ sí yín tàbí tó ti lè wù níwà. Bàbá Ọbásanjọ́, ẹ dìde, gbogbo yín lẹ dákẹ́. Bàbá Adébóyè, ìhẹ Adébóyè, a lè mọ́ gbàgbé o, ìhẹ Adébóyè, bàbá wa ní Rìdíìmù. Bẹ́ẹ̀ bá fẹ́ràn wa, wá fẹ́ràn yín. Ọlọ́run Ísírẹ́lì mọ̀ yín. Ọlọ́run bàbá Kúmúyì, ẹ̀dẹ̀ dákẹ́ pẹ̀hún bí ìgbà pẹ̀ sí Nàìjíríà mọ́. Sẹ́wọ̀n àti ìpà kankan náà ọmọ Deeper Life? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ti CAC, ẹ̀dẹ̀ dákẹ́. Bàbá General Overseer CAC, ẹ̀yin bàbá wa, bàbá wa, ẹ̀dẹ̀ dákẹ́. Gbogbo yín, ṣé ká wá máa kọ́, ṣé ká wá máa continue ìyà yín náà ni? Ṣé wàá máa kí lẹ́wàá sọ wọ́n lọ́wọ́? Ṣé wàá sọ yín pé fi wá nù yà ni? Àbí ìwàásù tẹ̀ ń wà gan? Ṣé gbogbo wa kọ́ là ń ṣègbè? Èèyàn bíi 100 million ń pariwo pé ebi ń pa wọn, wọ́n ń pariwo pé ìyà ń jẹ wọ́n. Gbogbo yín yẹ̀ dákẹ́, gbogbo yín yẹ̀ dákẹ́. Ẹ wá dà bẹ́ẹ̀, ẹ wá dà bẹ́ẹ̀, ẹ wá dà bẹ́ẹ̀. Sẹ́yìn tẹ́yìn bá lówó láti kọ́ ọmọ yín lọ Amẹ́ríkà, sáwà lówó rẹ̀, sáwà nírú owó yẹn ni. Sẹ́yìn bá lówó láti káwọn ọmọ yín lọ sí Germany, sáwà nírú owó yẹn ni. Àní ẹ̀rẹ̀ wá lọ́wọ́, we are in problem. Olúwa tún sọ fún mi pé kí n declare àwọn ọjọ́ kan o. Olúwa ní kí n declare àwọn ọjọ́ kan o. On the 1 oṣù tí ń bọ̀, torí nǹkan abàmì burúkú tó fẹ́ ṣẹlẹ̀.
On the 1. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè. Ọba àwọn ọba, ọba àwọn ọba.
Tí ọba ti jáde Nàìjíríà rí, tí ọba ti jáde Nàìjíríà rí, kò ní mọ̀yàtà ń jẹ́. Ẹ tí ọba jáde Nàìjíríà rí, kò ní mọ̀yàtà ń jẹ́. Buhari wá gbé mi o. Ó kúkú mọ̀ pé ó ti rí yẹn gbé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, dìde, ẹ dákọ̀. Bàbá Ọbásanjọ́, ẹ jọ̀ọ́. Bàbá Ọbásanjọ́, ayé yín ò dá tẹ́ ẹ bá gbà wá lẹ̀. Tinubu, ayé rí ò dá tó o bá gbà wá lẹ̀. Èyí tó lè mú káyé rí ó dá, ó ní kó o gbà wá lẹ̀, ó ní ká ẹ gbà wá sílẹ̀, ẹ gbà wá sílẹ̀. Ọlọ́run lákòókò ti tó. Olúwa bá mi sọ. Olúwa ní káwọn ọmọ orílẹ̀-èdè yìí ká tún declare àwẹ̀ ọjọ́ kan o. On the 1, aago 12 ọ̀sán, on the 1, bàbá mi tún lọ, on the 1 oṣù kẹjọ, ó ní ká tó gbàwé ọjọ́ kan o fún ìtúsílẹ̀ wa. Gbogbo wa là ń ṣẹrú. Ìwọ tó rò pé onímọ́tò méjì mẹ́ta, ó ń tara rẹ ní òní nǹkan kan. Ẹrú ló ń ṣe, oko ẹrú lọ́wọ́ ẹ tún wà lẹ̀. Àṣẹ mọ́, àṣẹ mọ́.
Ọlọ́run Abrahamu o, Ọlọ́run Isaki, ìwọ tó mú mi wọ orílẹ̀-èdè 16 tó sọ.
Bembeyeke TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bembeyeke.